Ó ń wá kó ṣe pé òun náà máa pè lẹ́yìn ọmọ tí ń dákọ̀ ṣé kámẹ́rà mọ̀ kí máa dákọ̀ ẹ̀ lókù.
Allahu Akbar.
Target gẹ́gẹ́ nìyẹn.
Tó tó Ọlọ́run, ẹ kú làákàyè.
If not, gbogbo tọ́lọ́run ṣe fún Mùdírù, tọ́lọ́run fi gbé Mùdírù sípò tí Mùdírù wà yẹn ló ń lé.
Ẹ kú làákàyè. Allahu Akbar.
Ah, ẹ wo náà, wọ́n ló mọ bó ṣe kọ́ lọ bí òun sọ lẹ́nu pé ah, tí ò bá sí lọ́pẹ́lọpẹ́ bàbá yìí, ò lè rí ibi dépò mufti tó wà yìí. All of a sudden, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Allah.
Just like that, ó bẹ̀rẹ̀ sí ní finance wọn.
Inna lillahi wa
Ibi gbogbo náà lọ́tà máa ń wà. Àmọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn bá rí, ibẹ̀ lẹ́yìn kẹ́tì kọ́kọ́ fura sí wípé ṣé ní ń fẹ́ ìlọsíwájú Mọ́ríkàsì ni àbúfẹ́ yẹyẹ Mùdírù?
Allahu Akbar.
Move yẹn, move tó make yẹn mo sọ fún yín o. Ṣé move wípé mo fẹ́ kí ilé kéwu àfáà mi máa lọ síwájú, kí ìlọsíwájú máa bá Mọ́ríkàsì ni, àbí ìmúfù wípé àkọ́dà tó lè lókùn ti ń sanwó wọn ní Mọ́ríkàsì báyìí? So ká ní pé irú ọ̀rọ̀ yẹn Mùdírù tètè, wọn tètè dìbọn kẹ́ńgbà yẹn náà ni wípé èmi ò rán Súlè kó sanwó salary o. Nínú gbogbo ẹ̀yin òṣìṣẹ́ yìí tí ń bá sanwó fún yín, kó jáde.
Allahu Akbar. Wọ́n challenge wọn gbà yẹn lóòótọ́, bẹ́ẹ̀ ni. Allahu Akbar.
Wọ́n challenge ẹ̀ ńgbà yẹn ni. So irú ẹ̀ náà ló ń fẹ́ kó ṣẹlẹ̀ báyìí náà, kí ìdọ̀tí ṣàmà bá bàbá yẹn náà ní tó wà áfítà.
La ilaha illallah. La ilaha illallah.
Ó jẹ́ observation àkọ́kọ́ náà látàárọ̀. Rẹ̀ kú ìgbìyànjú láti fi òtítọ́ ọ̀rọ̀ láti fi ìdí rẹ̀ múlẹ̀. Èmi kàn ní observation méjì tó dàbí kó yàtọ̀ sí program tẹ́ ń bá bọ̀ wá. Tẹ́ ẹ bá mind o. Torí mo mọ̀ pé àkọ́kọ́ náà, ẹni tí ó ready pé anyhow anyhow kí ó tọ́ ọ̀rọ̀ jáde síta, ìwé bẹ́ẹ̀ ló jẹ́.
Naam, bismillah.
So ẹ̀ sí lára àwọn tí wọ́n ń fi irọ́ proof òótọ́. Òun ló jẹ́ kí n fẹ́ pèsè program yìí láti ṣàlàyé tí mo fẹ́ ṣàlàyé. Àkọ́kọ́ náà, parí one, mo fẹ́ dá yín padà sí bí ọdún 2 sí 3 sẹ́yìn. Nígbà tí tó ṣẹlẹ̀ sí Sheikh Habibullah tó ṣẹ̀ṣẹ̀ lẹ́ngbà yẹn, ọ̀nà jẹ́ kí wọ́n kó fún wa. Bàbá mi fi mention àwọn point kọ̀ọ̀kan náà, àwọn tafsir, ìbẹ̀rẹ̀ tafsir nínú Ramadan lọ́dún náà. Wọ́n wá ń sọ ń bẹ̀ pé àwọn ọ̀tá pọ̀ fáwọn, pé kódà ibi tọ́ta pọ̀ dé, àwọn ń bọ̀ wá sínú mọ́sálásí lọ́jọ́ kan. Èèyàn kan dẹ̀ fi ákàdì sójú ọ̀nà fáwọn. Ṣe é rántí?
Mo rántí, mo wà ní live ní ẹ̀ gan.
Naam, alhamdulilayi. Kò pẹ́ lẹ́yìn ìgbà yẹn ni bàbá tó wá make reference sí àwọn tí wọ́n gbé ogun ti àwọn lẹ́yìn ìgbà táàrẹ̀ yẹn ṣẹlẹ̀. Wípé àwọn dúpẹ́ fún wọn o, wọ́n máa ṣe lọ.
Allahu Akbar.
Àwọn dẹ̀ tún dúpẹ́ fún àwọn lára àwọn àfa Amẹ́ríkàsì náà tí wọ́n disappoint àwọn.
Allahu Akbar.
Ẹ bá bí lọ́nà òun náà fi disappoint àwọn nínú àwọn tó ń ṣiṣẹ́ ní Amẹ́ríkàsì ni o. Ṣé ẹ gbọ́ mi sìn?
Naam.
Àwọn èèyàn kan ní wọ́n lọ lè bá máa yìí. Wọ́n fi orúkọ Mùdírù pa irọ́.
La ilaha illallah.
Wípé Mùdírù ò rí owó salary san fáwọn látìgbà tí Mùdírù ti sick.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, bàbá sọ wọ́n yanjú ẹ̀.
Mo fi Òótọ́ lẹ́lẹ́ ń wá o.
Allah.
Wọ́n á fẹ́ kẹ́ ẹ understand ibi tó òótọ́ yẹn ti ń bọ̀ wá, ẹ̀kẹ́ wo orí tí Mùdírù ń gbé sára bọ̀ láti ọdún yìí.
La ilaha illallah. Wallahi.
Èèyàn wà lórí ààrẹ. Àwọn èèyàn kan wá bá ẹ nínú àwọn òṣìṣẹ́ rẹ̀, ọ̀gá rẹ̀ tó sick. Àwọn ọmọọṣẹ́ rẹ̀ wá bá ẹ wípé kò rówó san fáwọn.
Tó gbà fún. Inna lillahi wa inna ilaihi
Ó wá believe wọn just like that. Lọ́gà rẹ̀ tó pè lọ́gà rẹ̀ tó ẹni tó nífẹ̀ẹ́ ni o.
Allahu Akbar.
Ò rí lórí fóònù, ò rí wá lọ. Kò fi confirm ẹ pé bàbá wọ́n sọ nǹkan báyìí, wọ́n lè mọ̀ rówó san síbẹ̀ ní àbí bẹ́ẹ̀ kọ́.
Allah.
Just like that, ó bẹ̀rẹ̀ sí ní finance wọn.
Inna lillahi wa inna ilaihi.
Àbárí wọn.
Bàbá.
Gbogbo wa náà la, gbogbo wa lọ́lọ́run ṣe dáadáa fún.
Alhamdulillah.
Èmi náà nílé iṣẹ́.
Alhamdulillah.
Mo nílé iṣẹ́ ńláńlá.
Alhamdulillah.
Nínú àwọn ọmọọṣẹ́ tó ń ṣiṣẹ́ fún mi, mo mọ èyí tí ò nífẹ̀ẹ́ mi nínú wọn.
Of course.
Ẹ̀tọ́ náà nísìn.
Bẹ́ẹ̀ni.
Ibi gbogbo náà lọ́tà máa ń wà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn bá rí, ibẹ̀ lẹ́yẹ kẹ́tì kọ́kọ́ fura sí wípé ṣé ní ń fẹ́ ìlọsíwájú Mọ́ríkàsì ni àbúfẹ́ yẹyẹ Mùdírù?
Allahu Akbar.
Move yẹn, move tó make yẹn mo sọ fún yín o. Ṣé move wípé mo fẹ́ kí ilé kéwu àfáà mi máa lọ síwájú, kí ìlọsíwájú máa bá Mọ́ríkàsì ni, àbí ìmúfù wípé àkọ́dà tó lè lókùn ti ń sanwó wọn ní Mọ́ríkàsì báyìí?
La ilaha illallah.
Torí tẹ bá correlate ọ̀rọ̀ yẹn, tẹ bá link ẹ̀ papọ̀ mọ́ ní tí bàbá wa kọ́nà jẹ́ kí ẹ̀mí wọn gùn, bàbá tán pé wọlé lẹ́ẹ̀kan, ṣé kò nílé márùn-ún. Wọ́n ń sọ wípé àwọn ń gbọ́ àwọn rumour kan tẹ́ni yìí ń sọ káàkiri pé òun lòún sanwó hospital Mùdírù. So ká ní pé irú ọ̀rọ̀ yẹn Mùdírù tètè, wọn tètè dìbọn kẹ́ńgbà yẹn náà ni wípé èmi ò rán Súlè kó sanwó salary o. Nínú gbogbo ẹ̀yin òṣìṣẹ́ yìí tí ń bá sanwó fún yín, kó jáde.
Allahu Akbar. Wọ́n challenge wọn gbà yẹn lóòótọ́, bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Wọ́n challenge ẹ̀ ńgbà yẹn ni. So irú ẹ̀ náà ló ń fẹ́ kó ṣẹlẹ̀ báyìí náà, kí ìdọ̀tí ṣàmà bá bàbá yẹn náà ní tó wà áfítà.
La ilaha illallah. La ilaha illallah.
Ó jẹ́ observation àkọ́kọ́. Observation ẹlẹ́ẹ̀kejì wa ni wípé kí ló fẹ́ gbà ń bẹ̀, kí ni motive ẹ̀?
Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín.
Because pé ẹlòmíì ń gbọ́ tí ń sọ̀rọ̀ wípé ẹ tó fẹ́ jẹ Mùdírù Mọ́ríkàsì ni, kí ló fẹ́ pa Mùdírù fún? Dìdìrín lẹ́ni tó bá sọ lọ́rọ̀ bẹ́ẹ̀.
Àwọn tó ní làákàyè ni.
Ó yẹ kó lọ yọ ọpọlọ rẹ̀ wò.
Àwọn tó ní làákàyè ni.
Ní tí ò yá òyìn ni wípé bí máa yẹn ṣe wà, ó ń wá kó ṣe pé òun náà, ó ń wá kó ṣe pé òun náà máa pè lẹ́yìn ọmọ tí ń dákọ̀ ṣé kámẹ́rà mọ̀, kí máa dákọ̀ ẹ̀ lókù.
Allahu Akbar.
Target gẹ́gẹ́ nìyẹn.
Tó tó Ọlọ́run, ẹ kú làákàyè.
If not, gbogbo tọ́lọ́run ṣe fún Mùdírù, tọ́lọ́run fi gbé Mùdírù sípò tí Mùdírù wà yẹn ló ń lé.
Ẹ kú làákàyè. Allahu Akbar.
Ah, ẹ wo Ẹ wò náà, wọ́n ló mọ bó ṣe kọ́ lọ bí òun sọ lẹ́nu pé ah, tí ò bá sí lọ́pẹ́lọpẹ́ bàbá yìí, ò lè rí ibi dépò mufti tó wà yìí. All of a sudden wàhálà dé, oyí oníbẹ̀ẹ̀kọ́. Ó dáa, nígbà táwọn ń sọ lọ́dún tí wọ́n ń sọ wípé ó ẹ̀ tó lọ lè gbà l'Àbújá yìí, ó dà mọ́ máa fi hàn náà rẹ tó dẹ̀ ti jẹ mufti, tó dẹ̀ mọ́ pé ẹni tó fún mufti yìí ó lẹ tí mùdírù bá fẹ́ jẹ mufti, mùdírù jẹ mufti, ẹ gbàgbé ẹ.
Of course. Ah, why not? Ah, ló náà lè jẹ́.
Ọ̀rọ̀ pé Yẹn, ẹ gbàgbé ẹ.
Wọ́n lè jẹ́ náà, yá.
Tí ó bá wù mùdírù jẹ, mùdírù jẹ neat.
Confirm.
Mùdírù sọ clearly pé òun ò fẹ́.
Wọ́n làwọn fẹ́ ni.
Ó sọ ọ́n tó tẹ̀ tó sọ̀rọ̀ mufti ká tó pín mufti rárá, mùdírù ti sọ bí ẹ kì í sẹ́bi jì mùdírù sọ náà pé tí a bá fún mi mo lẹ́ni tí ń fún ojú mufti lọ. Mùdírù wá mufti. Àmọ́ lọ́dún tán pé Sheikh Suleiman síbi OON, ó yẹ kó irú náà báyẹn nìyẹn mọ́ ní pé ah, àfáà mi ó ti gbarú eléyìí, èmi náà wà mí ní ẹ fi ilẹ̀ kálẹ̀ tó bá nífẹ̀ẹ́ àfa rẹ̀. Àmọ́ nígbà máa pè mí ní pé èmi náà lélẹ́yìí, èmi náà ní tọ̀hún, èmi náà lélẹ́yìí, kó wá dàbí pé kéèyàn máa pè yàn, kí máa pè yín lọ́gàá mi nìṣẹ́, àmọ́ kí wọ́n máa fi one way or the other kí wọ́n fi tẹ̀ yín mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Allah.
So n ti ń ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Aláwọ̀ alámù, èmi ò sí mbẹ̀ lè bẹ́gọ́ rẹ̀ o. Ọmọ Ìlọrin ni mí bí sẹ́ máa ń sọ̀rọ̀ yìí. Ṣó ti yé? Àmọ́ èmi ò sí mbẹ̀ lè bẹ́gọ́ rẹ̀, UK ni mo wà bí sẹ́ máa ń sọ̀rọ̀ yìí. Ọjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀, mo wà lọ́rin, àmọ́ mi ì sí bí event yẹn. Mi ì lè sọ pé ẹni yìí ṣe nǹkan tán sọ pé ó ṣe àbí ò ṣe. Aláwọ̀ alámù kò dẹ̀ sẹ́ni bọ̀dẹ̀ tí ń sọ pé ó ṣe. Àmọ́ tá à ń sọ ni wípé kó wá, kó jáde openly, kó address matter of àdó yẹn. Tó bá ṣe pé ìrànlọ́wọ́ náà ló fẹ́ ṣe pé òkè nǹkan yìí ti ṣẹlẹ̀, káwá bá ṣe ṣùgbọ́n ẹni kó mọ̀jà sí, kó wá sọ, wá defend ẹ̀. Àmọ́ kó wá dákẹ́ lórí rẹ̀ wípé ẹni tó bá lọ fẹ́ pa Mùdírù, ó fẹ́ kíní kan, ó dandan kọ́ ni kó pa. Ntẹ sọ́dà yẹn náà, ntọ́ lè jẹ́ pé ten target nìyẹn. Ọlọ́run ni ò fún yín ṣe ló jẹ́ kí bàbá yẹn ṣẹ́kù.
Allahu akbar.
Ẹ àánú tí àánú Ọlọ́run lára rẹ̀ lójó ṣẹ́kù bó ṣe wà yẹn fún bàbá yẹn, wọn fẹ́ kó lọ́pọ̀lọpọ̀ kankan mọ́ ni.
Allahu akbar. Allahu akbar.
Kò ṣe tó bá rí bẹ́ẹ̀ mọ́ ẹ̀rùn sí target yẹn sí sọ́nà wa ẹ̀sán dáadáa wà nìyẹn fún Sheikh Adamu nìyẹn, wò wá láti bàbá yẹn ṣe.
Allahu akbar.
Ẹ ibi tí mo wà yìí, èmi mi fi tán yóò ẹni tí ń ṣe ìmáàmù mọ́ṣáláṣí fún wa ibi tí mo ti ń kírun bíbí, wàláhì ọmọ Mọ́ríkàsì ni.
Allahu akbar.
Inú àwọn tí mo ní lẹ́yìn sọ, àwọn èèyàn rò pé wọ́n dààmú gan Mọ́ríkàsì gan, òun kẹlẹ́ ibẹ̀ ló ti kéwú kóhun tó rí físà wa bíbí yìí. Olóòmọ Mọ́ríkàsì lòun mo ní ẹ̀wọ̀ Ọlọ́run, àwọn mùdírò tún dáwọ́ eléyìí mọ́ o, ibi tó ń wà bíbí. Ẹ wá wò, ẹ wo iṣẹ́ Sheikh Adamu, ó wá yẹ kọ́mọ ẹlẹ́mọ̀ ta ọfà burúkú sí, so yẹ kọ́mọ ẹlẹ́mọ̀ wá bẹ́ẹ̀ sì bá fẹ́ yẹ̀yẹ́, kí ló dé, kí lẹ́sẹ̀ rẹ̀? Ibi tí kò sẹ̀mí lọ gẹ́gẹ́ nìyẹn pé kí lẹ́sẹ̀ mùdírù, kí lẹ́sẹ̀ Sheikh Adamu?
Allahu akbar.
That's just my question. Mo dẹ̀ believe pé Ọlọ́run pẹ̀lú irú yín tọ́lọ́run gbé dìde sínú case yìí, Ọlọ́run ó fi òtítọ́, ló fi èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ló fi dìrẹ̀ múlẹ̀ láìpẹ́ yìí.
Inshallah, inshallah.
La hawla wala quwwata illa billah. Ó jáde address ẹ o, ó jáde address ẹ, kò lè bá gbogbo ayé jà, kò lè gbé gbogbo ayé lọ kóòtù, agbára rẹ̀ ò ká tó ti ń sìn. So àmọ́ bí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ó yẹ kó máa jẹ́wọ́ ní fún òun àtàwọn tó ń tẹ̀lé wípé ah, ẹ jẹ́ ká yẹra wa wò, irú ìṣẹ̀mí wo là ń gbé, irú ìṣẹ̀mí ayé wo là ń lò. Àti ẹ̀yin ẹ pariwo àgbàfà àgbàfà bí Sheikh Yahya Adam tí mo ṣe sọ́jú ní pé ìwọ lọ pariwo àgbàfà àgbàfà, ọ̀ sì wo àgbàfà, ọ̀ make move àgbìwà àgbàfà. Kì í ṣe ká kàn máa lọ party kiri, ká máa lòdì kiri náà ń pè lẹ́yìn àgbàfà. Ó ṣiṣẹ́, ó proof iṣẹ́ ni, ó ṣiṣẹ́. Iṣẹ́ ló ṣe tó àwọn yóò fi rí ọ ní rí pé ok, ẹni ló kàn lágbàfà ń lù.
Bẹ́ẹ̀ni o.
Kì í ṣe ká kàn máa rojọ́, ká máa lòdì kiri, ibi tó bá ti dé lóde náà lẹ́sìn mọ́ rí yín káàkiri. Wọ́n máa ń pè yẹn fún conference ní sàn ní yín kẹ́ lọ́bẹ̀, wọ́n ní kẹ́ wá ṣe submit mi kẹ́ ẹ̀ ní lọ. Ẹ mọ ráwọn èèyàn lọ ní ẹ níbi tí wọ́n tẹ́tí prove mímọ̀ gẹ́gẹ́ ẹ̀ ní lọ. Àmọ́ ká sà lọ ká máa ròyìn èèyàn, ká máa sọ̀rọ̀ dídùn lẹ́nu, ìtọ́nà obìnrin yín nìyẹn. Ayé ti advance kọjá rú rẹ̀. Tó ń pè àkíyèsí yín sí nìyẹn. Wọ́n wòra wọn wò, kán check life ara wọn wò. Ọjọ́ tó ilẹ̀ ń ṣúbọ̀ o.
À ń lọ, à ń sọmọ́ sáré gbogbo gbà ní. Jazakumullah. Ẹ ṣeun gan. Ọlọ́run bá ń dúró tì.
Ọlọ́run ọba yọ jáde nínú ọmọ kéwẹ̀ tá ní irú àníyàn tó ní pẹ̀lú iléeṣẹ́ Adam, tàbí tá ní irú àníyàn tó ní pẹ̀lú bàbá wa Mudiru ní Markaz. Ọlọ́run wa ní ṣe nìkan yóò wá mú Saheed Shittu, yóò fi ṣe ìbejì ẹ̀. Kò tún wá ní tán síbẹ̀, yóò wá wọlé àlùbáríkà nábì nínú lọ́dọ̀ Ọlọ́run nínú àwọn ọmọ ẹ̀ láàrin àkọ́bí, ìkejì, ìkẹta, yóò wá yọrù sábànà jáde, yóò fi kún wọn. Àdúrà ni mò ń ṣe fún ọ.
Tó tó Ọlọ́run.
Ọlọ́run wa ní yóò gbọ́ kẹ́ńbẹ́, yóò wá mú àwọn àgbàlagbà jáde nínú àwọn ọmọ kéwú ẹ̀ tó ti jáde tẹ́lẹ̀. Lára àwọn àgbà tí wọ́n ń kọ́ àwọn ọmọ ilé kéwú ẹ̀ báyìí, yóò wá ṣe ní irú Máṣúdì Jìbìrìl.
Allahu Akbar.
Yóò bá wa kó wọn pé bẹ́ẹ̀ fún tó yẹ pé ìṣesí táwọn èèyàn ń ṣe pẹ̀lú ọgbà Americas àti bí àníyàn wọn ṣe rí, kálàníyàn dáadáa ni Ọlọ́run ọbọ̀ jẹ́ kí wọ́n lè ṣerú ẹ̀ sínú ilé ẹ̀. Kálàníyàn tó kú dédé ká Ọlọ́run ọbọ̀ ṣe bẹ́ẹ̀ fún jálẹ̀.
Àmín.
Awọlá àlùbáríkà tó ní sínú ọgbà yẹn.
Mo bá wọn ṣàmì.
So ìyẹn kan.
Lọ́wọ́ yẹn.
Ẹlẹ́ẹ̀kejì, ọmọ tí wọ́n ń pè ní sókè yẹn, ọmọ kẹwẹ́ tẹ bá kọ́kọ́ wò, ọmọ kékeré ni, làákàyè ẹ̀ kú ju Tẹ bá gbọ́ gbogbo àwọn ìbéèrè tó ń béèrè, fídíò gbà tí wọ́n ń fi àdúsí wọn lápò, ẹ gbọ́
Làákàyè yìí wọ̀. Ìbéèrè àgọ̀. Ìbéèrè àgọ̀
Ṣé àwọn àpá ẹ̀, ṣé bá ṣe ń rorí lọ́dọ̀ tiwọn ni ó pè ní? So ẹlẹ́ẹ̀kejì, ó ní ta ni màláìkà tó yá pé ẹ̀ ń ṣe bí pẹ̀lú nǹkan kan rí?
Ìbéèrè àgọ̀ dẹ̀ ni.
Definitely Indirectly, ó gbà pé iṣẹ́ òun ní iṣẹ́
Òun náà ń lọ àdó.
Ẹ̀yà, ó gbà pé iṣẹ́ àfọ̀hún ní iṣẹ́ yẹn tẹ́ bá wò indirectly.
Àbí?
Nǹkan táfọ̀hún ṣe ni.
Àbí?
Ṣùgbọ́n ẹni tí ò bá lo nǹkan nínú yín kó jáde, nǹkan tó ń try láti sọ fún mi.
Allahu akbar.
Ẹgbẹ́ mi tó bá ní kọ́mú fídíò gbà tí wọ́n fi àdó sí lápò, wọ́n fi àdó sí bàbá lápò wa. Ok, Saheed Shittu tó di ọ̀rẹ́ wọn léni, Saheed Shittu tó di ọ̀rẹ́ wọn léni, wọn di bọ́ǹkì ẹ̀ Saheed lè dọ́rọ̀ àdólẹ̀ àti iṣẹ́ tó lọ ṣe ń kókó mú bóyá Côte d'Ivoire ni, nǹkan tó lọ fi àdó sí ní Côte d'Ivoire. Wọ́n sọ̀rọ̀ ń pẹ́ ní.
Allahu akbar.
Ìlú mi kan wọ́n pè ní UK ń bẹ̀ yẹn, ìyẹn wá jẹ́ Ọlọ́run ní kókó kẹ́kọ̀ọ́ púpọ̀. Ìyẹn wá sọ pé ìyẹn ní on his own side, tí a bá wọ Mudiru Markaz, ó ní ẹni tó bá mọ nǹkan tó ń ṣe máa ní agídí.
Wàláì.
Ó ní tí o bá mọ nǹkan tó ń ṣe, tó bá mọ nǹkan tó ń ṣe, tó bá
Alágídí tó ṣe, wàláì.
So torí o ti rí òdodo, mọ òdodo, kéèyàn wá sọ pé kó kó lórí òdodo yẹn. Ah, ó ní wàá ṣàgídí.
Adùnyàn.
Ó ní àwọn tó dá, ó ní so ẹni tó bá mọ, ó ní ó wá analyse kìíní kan fún wọn pé so ẹ̀kejì ní pípé máa gbé Mudiru sí pé ó ń bínú mufti, ọ̀rọ̀ àgọ̀ nìyẹn láàrin yín. Gbogbo àwọn elite, àwọn tí wọ́n ní làákàyè, wọ́n á sọ wípé àà láti bó síbo, ẹ bọ́ gbogbo àwọn tí wọ́n ń dá sọ̀rọ̀ yìí látijọ́. Gbogbo àwọn elite mélòó ni wọ́n dá sí? Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ní pé nǹkan tẹ́ fi ń wéra wọn yìí, àà láti bó síbo, ẹni iṣẹ́ nìyí.
Ó jìnnà sí àwọn gan.
Tó bá tó kéwù láàrin èmi tí mo ń sọ̀rọ̀ yìí pẹ̀lú mufti wọn yẹn, ìsìn màá mọ̀ jùlọ, màá mọ̀ mo mọ̀ tó jùlọ, but láàrin Mudiru sí yẹn, wọ́n fẹ́ ṣe, wọ́n ń ṣe èrè ní sọ́wọ́n ní níwájú tani àti tani wọ́n ń sinmi ní àbọ̀ ń ṣe èrè àwọn wo sí àwọn wo ta ló bì ẹ bá tó wá rí ó tó ń fẹnu kọ káàkiri ńlọrin tí wọn gbé sáté ìdákì. Nǹkan sí kọ́lá àkọ́kọ́ yẹn sọ ni pé ó fẹ́ pa gbogbo ìtàn rẹ̀. Ó díẹ̀ fẹ́ jọ pé kí ẹ bá kọ Sheikh Adam kọ́ dárúkọ wọn. Ẹ bá rí kó sọ̀rọ̀ pẹ̀lú ìrìn tó ṣe ń lọ ní
Ń pé ilé yẹn ti kú tipẹ́, kọ́lọ́n tó ná àwọn ró. Mo ní kí wà ní gbogbo yẹn, kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn?
Àní ẹ bá wa bí òpònú ẹ̀ tó ń sọ̀rọ̀, ẹ bá wa bí àníjẹ́ Aṣẹ́ Sidik Farouk Oníkíjìpá tí wọ́n jẹ́gun ẹ̀ tiẹ̀, ẹ sọ fún wa pé tó bá ta Sidik Farouk nínú kéwù nígbà táwọn wà ní mọ́tà.
Abu Ridọ kẹlẹ́ ń sọ yẹn. Allahu akbar. Igi mọ̀, igi mọ̀.
Ustaz Sidik Farouk, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹni tí ó lè jẹ́rìí mi tó bá ń gbọ́ program yìí, ó dàbí gbogbo program yìí, ó ti gba PhD ńlọrin, àjọṣe tó Amẹ́ríkà gbòòrò. Nígbà táwa máa ń lọ tíra ní mọ́ṣáláṣí alájà, Ustaz Farouk náà máa ń ra tíra. Tó bá ra tíra, àwa jókòó wá ra tíra lọ́jọ́ kan gẹ́gẹ́ bí àwa táwa ní blue tá à ń gbìyànjú. Ustaz wa ń bá wa sọ̀rọ̀ pé àbúrò mi ni mò ń ra gbogbo àwọn tíra yìí fún, ó nídìí ẹ̀, àwọn nǹkan tó jẹ́ kó mójútó. Wàláì tàláì, àbúrò mi ni mò ń ra tíra yìí fún, gbogbo àwọn tíra tó nídìí.
Ní bàbá àbúrò ìdán sọ bẹ́ẹ̀ nígbà náà.
Wàláì tàláì, lára tó wọn á dé bá ní òun lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ nàró ní àáfàá nínú ilé àwọn. Ẹni pé òun rere ni gẹ́gẹ́ bí ó pa gbogbo àwọn yẹn rẹ́nu tán, wọ́n jẹ́ àáfàá, wọn jẹ́ àáfàá ìyẹn lọ́dọ̀ tiẹ̀ tẹ́ bá wo ọ̀rọ̀ wèrè.
Àfáà tó jẹ́ gbọ̀ngàn tó máa ń tẹ̀lé wọn yẹn kọ́, wọn rí yẹn náà láfáà nìyẹn o.
Àfà ẹ mọ̀ pé àwọn yẹn kágbà pé àwọn yẹn ó ti ra làákàyè wọn.
Ọlọ́run tún gbogbo ẹ̀ pín. Ẹ ṣeun gan bàbá.
Ọlọ́run àṣà wọn.
Àmín.
Mo fi sọ pé gbogbo àwọn ọ̀rọ̀ wọn yẹn, ohun threat ni wọ́n ń lò. Allegation mẹ́rin ló mo rò pé ó wà ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí: àdó, ìkódé àti ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ ìmáàmù Ìlọrin tó allege tó gbé jáde tó ní wọn ò nífẹ̀ẹ́ bàbá Mudiru, kò sọ yẹn, kò sọ ń pẹ́ bad news.
La ilaha illallah.
Tí wọ́n break, tó ń break lọ hospital káàkiri, kí ló dé tó sọ̀rọ̀ ń pẹ́? So ohun tí ẹ rò bóyá làákàyè ni wọ́n lè fi ṣeré ni.
Má ṣe o.
Wọ́n lè ta ọ̀rọ̀ nù káwọn èèyàn kọ́ wí pé kò wà relevant, but àwọn tí wọ́n jẹ́ lẹ́kọ̀ọ́ rí pé àwọn eléyìí ẹran ni, kò mọ nǹkan tó ń ṣe. Wasalaamu alaykum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun.